Bá ní kí alálàkẹ́ kọ́ bẹ́wù yọ bẹ́wù, bí bá ní bọ́ra wò yọ bọ́ra wò, yọ mọ̀ jó lójú kan ni.
Ọ ṣòfò ni. Dákun, ṣe mánéjà ni rẹ ìsá? Òun ṣe mọ́níjà ọmọ táwọn bàlìngà, mọ́níjà ọmọ mi pàṣọ, ọ̀gá ńlá, mánéjà tún nù.
Ọ̀rọ̀ ẹnu rẹ̀ ọ̀dà bó ṣe rí náà dandan náà lọ́rọ̀ ẹnu rẹ̀ ṣe rí lòsì ẹlẹ́kẹ̀ẹ́ léfò bígbà tó dúró bá lékè òun.
Abẹ́rẹ́ rí nǹkan, ọmọ ìyá agún ẹlẹ́tẹ̀ bíi búrẹ́dì òǹbejì wọ́n kan tí ẹ̀hún ẹ̀kẹ́ rẹ̀ bí ẹni agbọ̀n.
A lọ ṣe lórí ìta mẹ́rin, ó yà ló mẹ́rin. Bàbá lọ ṣe lórí ìta mẹ́fà ńkọ́, èèyàn kan péré ni ò ní ṣòfò bí o. Ẹni tí ò bá ti gé awọ jẹ yóò ṣòfò ni.
Àrẹ̀mọ mọ̀dẹ̀ ṣe jò mọ́rin ibi tí wọn ò ti fẹ́ràn rẹ̀, kì í ṣe torí nǹkan méjì, torí kárẹ̀mú lè ba àróyè lè bàbá rẹ̀ jẹ́ ni.
Gbà microphone yẹn, wàá bẹ̀rẹ̀ sí ní máa kí ọ̀gá àti àwọn wọn sísìn.
A kí ọ̀gá wa.
Ẹ tún kí ọ̀gá wa.
Mr Williams.
Mr Williams ni wọ́n.
Olórúkọ bàbá mi ni.
Olórúkọ bàbá yín ni. Ẹ mọ̀ kí bàbá yín, ẹ kà wọ́n sójà.
Olórí ibú ni ọ́.
Ó dáa o, olórí burúkú wèrè mọ́sàáfà níwò lókè ọmọ ìmọ́lẹ̀ tó fún lóyún.
Ọ̀dà náà o, kòkòrò ni o.
Ọ̀rẹ́ ẹ̀ sì tó ń parọ́ òsì mọ́ mi. Ṣé èmi tí kìíní mi ò dúkú tábà yìí lọ nínú ẹ̀ nínú ẹ̀kọ́ kòkò nínú ẹ̀kọ́ pàpà.
Ayé mi ò kò kún tá kọ̀ọ̀kan, kò kún tá gbọ̀nràn gbọ̀nràn ní báyìí bí ejò ṣèbé yín mo ń kan lè tí mo ń ṣẹ́kù sókè má mi.
Àmọ́ bí èèyàn kan lọ́hùn rí ayé tẹ̀sìn àdùnní ò jẹ́ ńjọ́ kínní àná lọ́mọ ń jẹ́ nílọ́po ìlọ́po yìí.
Àwa lọ mọ́kà, sàfámọ́ríwà àjọ sáà ni, kódà a tún sọ̀kò fásità ni. Bẹ́ẹ̀ bá ń gbọ́ sọ̀kò pé alájà àwa là ń jẹ́ báwọn. O ò fọwọ́lógún lẹ̀, ilé jáde ìrìn mọ́kà mi.
Wo ah ẹ rí mọ́kà ayayayaya bó lè ṣe ṣe ń gbẹlẹ́ kó síṣẹ́ tí wọ́n gbogbo nulẹ̀.
Èmi alàlà kẹ́ẹ̀dẹ̀ wá eléré afẹ́tẹ̀mọ́.